Má tẹ̀lé lẹ́gọ̀fà àwọn èèyàn pẹ̀lú pé kọ́ ọmọ wẹ̀ṣẹ̀ o, má jẹ́ kán kó bá ẹ o. Gbogbo ẹni tó ní traditional bulletproof lọ́wọ́ lánàá tí wọ́n sọ fún un pé in the course of.
Mùsùlùmí nìwọ, kí ló tó ń dàrú, tó ń dà á papọ̀ mọ́ra wọn? Àìṣe mùsùlùmí ká tún máa ṣẹ bọ, àìṣe mùsùlùmí ká tún máa ṣọṣẹ àwúrí, ọṣẹ ìtajà, àgbélépọ̀ tá a gbẹ́rẹ́ àrìnà àkòyà ibi kíní kan, ẹbọ tí ń kagún láyà. Mùsùlùmí ni ọ, kí làáfà kí ló ń wá ní sọ lẹ́kú lẹ́ja wá ní orí asín, orí eku, orí ẹyẹ? Àà, a'udhu billahi minash shaitani rajim. Wọ́n wá délé rẹ̀, gbogbo ẹ̀ wá rí rìnṣìnrìnṣìn ìwọ̀n, gbogbo ẹ̀ wọ́n òórùn wọn kọlura wọn lé àfà. Ìgò ṣìnáàpù rẹ̀ ńlẹ̀ rẹpẹtẹ ìtẹ́ ẹ ti fi lu ẹbu. Kí lẹ ti wá dà látara gbogbo tẹ́ ń lò yẹn? Kí lẹ ti ní? Kí lẹ ti jẹ́? Kí lẹ ti kójọ? Ó dáa náà, ṣé gbogbo àwọn pàǹdùkú tẹ̀ ń kójọ yẹn náà ni? Ẹ ra mọ́tò àlùkù láti ìlú èbó, ẹ ra fairly used ọkọ̀, ilé face me and slap yìí náà lọ́rẹ́ǹtì, bọ́ bá tún lówó náà lọ́rẹ́ǹtì yàrá méjì. Ọ̀dà náà nísìnyí, ṣọ́ wá tó, ṣọ́ wá ka náà fún ọ? Kì í ka fún yàn, torí wípé Ọlọ́run Ọba ó dá wa láyé pẹ̀lú kádàrá pé ntọ́ ní ní ntọ́ ní náà lọ́lọ́run Ọba ó jẹ́ ó ní, kò ní lékún, kò sì ní dínkù bẹ́ẹ̀. Ọdún bì kan ní jẹ́ mùsùlùmí gidi, mùsùlùmí tí mójútó ẹ̀sìn yẹn. Rán létí ọ̀rọ̀ Sayyidina Umar radiyallahu ta'ala anhu. Sayyidina Umar ní nahnu qawmun a'azzana Allahu bil islami fa in ibtaghayna al-izzata bighayrihi adhallana Allah. Ó ní ìjọ kan la wá tó jẹ́ pé Olúwa fi Islam ó fi daṣọ ìbò wá. Ìjọ tá a bá ti ń wá iyì lọ ibòmíì, Ọlọ́run bó yẹpẹrẹ wa. Orí pé wọn náà ti ń yẹpẹrẹ káàkiri nísìnyìí, wọ́n mọ̀ fi ọṣà àfa alpha alpha ẹ̀ tún ti dé, kí ní ká bá ẹ mú lọ sí ìsọ̀ lẹ́kùn lẹ́jà. Auzubillahi minash shaitani rajim. Lọ́mọ pé gbogbo oògùn tó o bá ń ṣe pátápátá tó bá ti yàtọ̀ sóògùn ìwòsàn, orí ń fọ́ ni, inú ń run ni, ẹ̀dọ̀ ń dun ni, èèyàn ń wúkọ́, ẹsẹ̀ ń ro ni, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ pé ẹ forí ra, ẹ fi lé ẹ lò, ẹ fi mú kọ́, gbogbo àwọn nǹkan tó bá ti yàtọ̀ sí yẹn, àwọn à ń ṣọṣẹ àwúre, oògùn tajà ẹ wọ́n lẹ̀, gbogbo orí burúkú nìyẹn. Ìwọ ọ̀yá obìnrin, ìwọ náà sá fún un mọ́mọ́ jọjọ́ bá ti lọ, tó bá ti rá àáfàá tí ń sọ fún ọ pé ọṣẹ lẹ́gbà, ẹ wàá máa wọ ẹṣẹ yẹn, ẹ tó wàá máa fi wọ́n ṣọ́ọ̀bù yín sá, wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Olúwa ń sọ fún ànábì Muhammad sallallahu alaihi wa sallam, Olúwa ní wala in ashrakta la yahbatanna amalu. Olúwa ní bọ́ ọba iṣẹ́ bọ́ pẹ́rẹ́, iṣẹ́ rẹ̀ ó bàjẹ́, wala takunanna minal khasirin, ó sì mọ bẹ́nu ẹni òfò. Subhanallah, bá ànábì ti ṣe dáadáa tó tó lọ́wọ́ bá sọ pé àti forí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, Ọlọ́run tún sọ eléyìí fún táwa nìwọ tí o ti mọ̀ bọ́lá ọba ti gbàrún rẹ ná, o ti mọ̀ bọ́lá ọba ti gba sàká rẹ ná, tọ́tù á máa fẹ́ bọ́kun. Má ṣe bọ́ o, ẹbọ lọ ṣe ìtajà, ẹbọ ní gbẹ́rẹ́, àwúre, oògùn tajà, kìnnì kan àgbélépọ̀tà, kìnnì kan ẹ̀ṣọ́rí, gbogbo kìnnì yẹn orí burúkú ni. Tó yọ ọ ṣàdúrà ní ọbẹ̀ lọ́hùn, Ọlọ́run sì ṣàánú rẹ̀, yóò gbàdúrà rẹ̀. Wassalamu alaikum.